Ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí ẹ̀ ní dáadáa. Ẹ̀mí ẹ̀yà aṣọ́pọ̀ ọdún láyé.
Ní ọjọ́ 4 nínú oṣù 12 jẹ́ àyájọ́ ọjọ́ náà tàbí ẹni iyì, ẹni ẹ̀yẹ, àgùntàṣọ́lò, Afẹ́nifẹ́re, àrídùnnú, handsome, kind-hearted man of integrity, a good director and an expert in cinematography, Mr. Ọláyíwọlá Aliu Alhaji Àgbáyé, aka I Am the Mumu Man, Bàbá Ìbejì, èjì ara ìsokùn múnímúní lójú orogún, ẹ̀dúnjọbí èjì yóò yílà, ọ̀bẹ́kìsì bẹ́kẹ́sà tó fẹsẹ̀ méjì bẹ́ sílẹ̀ lákìsà, ó sì sálákìsà dónígbà aṣọ, olówó orí mama ìbejì, ọmọ ọlọ́jọ́ bí òní, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlú ilẹ̀ láàyè nínú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀. Aya àtọmọ yín kò ní dòkú, bẹ́ẹ̀ ẹ ò ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ, inshallah. Bàbá ìbejì, ẹ̀ ń lọ́mọ nílùú Ìjẹ̀bú Rẹ́mọ, ọmọ ìmọ̀le, ọmọ gbogbo ẹ̀bọra, ọmọ ìmọ̀le tí ń jọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ọmọ egungun, ọmọ ẹ̀bọra, ọmọ ẹ̀gbágbèjì òrìṣà. Bàbá ìbejì, ọmọ ìmọ̀le tí ń kọrí ọmọ rẹ̀ sódò, ọmọ bó o pọ́n re á kún ẹ̀jẹ̀, àìpọ́n re á kún ẹ̀fà, ọmọ alárẹ̀, ọmọ àwùjalẹ̀, ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀, ọmọ aládìrẹ ọ̀gọ̀gọ̀ mọ́gà, àti kékeré àtàgbà Jẹ̀bú, olówó ni wọ́n, owó kò ní wọ́n yín, igbá Ìjẹ̀bú owó, ìtọ́ Ìjẹ̀bú owó, ìlú àwọn afínjú, ìlú Ìjẹ̀bú kò ní bàjẹ́, bẹ́ẹ̀ lágbólọ́ba tó bí yín lọ́mọ kò sì ní dahoro láṣẹ Èdùmàrè. Mr. Ọláyíwọlá Aliu Alhaji Àgbáyé, Bàbá Ìbejì, a man of honour, kíkì wá láti ọ̀dọ̀ Queen Kudro Crown, aláṣẹ àti olùdarí Queen Kudro Crown Charity Foundation ni wọ́n kí yín kú ọdún kú ìyèdún, tí wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀ wípé you are not just a boss but a leader with kind heart. Thank you for leading with integrity, humility and compassion. Olórí àrídùnnú, ẹ ṣé, ẹkú àdúrótì. Irú ènìyàn bíi ti ń ṣòwò láwùjọ, àdúrótì nígbà ṣòro, olùbánidámọ̀ràn tí ń yọrí ṣàṣeyọrí, alátìlẹ́yìn, igi lẹ́yìn ọgbà ọ̀pọ̀ ènìyàn. Olówó orí mama ìbejì, àgbàyàn àdálẹ́, ẹ ò ní yàgùn rere, igbá àtàwọlé yín kò ní pẹ̀dín, bẹ́ẹ̀ iṣẹ́ yín kò ní díṣẹ́, orógbó yín á gbó, bẹ́ẹ̀ obì yín á gàtẹ́, àṣèyí ṣàmọ́dún nínú ayọ̀, inshallah. I wish you long life and prosperity.
Ọdún láyé o.
Mo ṣe tọdún iná, ẹ̀mí wa tó jọ ṣe.
Ẹ̀mí wa tó jọ ṣe o.
Ọlọ́run jẹ́ aláṣẹ pẹ́.
Gbogbo ibi tó kù sí o, tọ́jọ́ ibi tèmi dé bá ṣé kó tó dẹ̀mí o, ìtara ẹ̀mọ́ pẹ́ wá.